Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni. Still on the matter, Yorùbá Nation náà ni, no retreat, no surrender. My people, mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ yìí, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀pọ̀lú ìlú. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ládéládé wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Tó ẹ̀yin ènìyàn mi, ìròyìn ńlá kan mà ní mo mú wá báyìí o. Ìròyìn tó jẹ́ wípé ìròyìn tó balẹ̀ gàjà bíi ti ìyẹ́ tó ń fò. Kí ni ìtumọ̀ ìròyìn yìí o? Ẹ̀yin ènìyàn mi, ẹ wá gbọ́ ìròyìn tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá gbọ́ ìròyìn tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn yìí ó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ni o. Ẹ̀yin ènìyàn mi, ẹ túyáyá kẹtúyàyà. Mo kí gbogbo ẹ̀yin ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn pátápátá wípé ẹ kú iṣẹ́ takuntakun. Wọn ò ní ṣaláì gbàgbé má gbàgbé láì ṣáì kí ẹnìkan, ẹni yìí, ẹni ẹ̀yẹ tí gbogbo wa mọ̀ sí Olóyè Chief Ọlọ́lá jùlọ Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rérin ká sọ pé a rérin. Bákan náà, mo kí ọlọ́lá jùlọ wa Professor Banji Akíntóyè wípé ọ̀pá tẹ́ ẹ fi ń tukọ̀ ìlú yìí ò ní dàrú o. A ó ja ìjà yìí débi èrè. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá wo ìròyìn, kẹ́ ẹ wá gbọ́ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Oh my God o. Primate Ayọ̀délé predicts political coups against Tinubu. Wọ́n ní Primate Ayọ̀délé predicts political coup against Tinubu. Says by who? By Taiwo Okolamo. The leader of INRI, which is INRI, Evangelical Spiritual Church, ìyẹn Primate Elijah Ayọ̀délé, has warned President Bola Tinubu of what he called a political coup. He claimed that there were saboteur in his government. Addressing journalists during the launch of his 30th warning to the nation in Lagos, Primate Ayodele also warned that the 2023 presidential candidate of the People Democratic Party, PDP, Atiku Abubakar, and the Minister of the Federal Capital Territory, ìyẹn FCT, Nyesom Wike, will kill the party. Ó ga o. Primate Ayodele said, "Come 2027, 2027, I see a dark cloud. Atiku will kill PDP completely if they don't fight Wike. PDP will die. Wike is the one that will kill PDP. Atiku should forget 2027 ambition." Ó mà ga o. Ó ṣàkàn gbé Àtíkù yìí ṣá. Ó ṣe lákọ̀ọ́kọ́, ó lulẹ̀. Ó ṣe lẹ́ẹ̀kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, kí ló dé? Ṣe bọ́ ní tí ẹbí tí ó bá pa èèrà, èèrà fẹ́ ẹ̀yìn fẹ́ lẹ́yìn. Bàbá yìí tẹ́ ẹ ti ṣe ti tó. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ jáde. Ṣẹ́rí ìdí tá a fi sọ wípé no going back? Ẹ tún fẹ́ fìyàwó àjẹwá again kí Fúlàní, àbí ọmọ Fúlàní mà níwọ̀n, kí Fúlàní kan tún wá jẹ gàba lé wa lórí lẹ́yìn ìyà tá a ti ń jẹ already, àbí bẹ́ẹ̀ kọ́? Kí Fúlàní tún wá jẹ gàba lé wa lórí lórí ìyà tá a ti jẹ jẹ jẹ, ìwọ tún wá ń bọ̀, tún wá ń sọ pé o fẹ́ àhà. Ẹ wo tọlọ́hun. So let me continue. Ó ní Tinubu needs to look after his health while going for second term. I see a referendum coming and our Senate is zero. The cabals in the state are working with the right people and they will work against Akpabio. Nigeria government will keep borrowing, borrowing. Labour should understand that the Nigeria government can't pay. Some can't pay. Some state government will collapse because they can't pay 60,000 or 70,000. Only two states can pay 80,000 and sustain.
The way forward is constant electricity, mechanizing farming and ending insecurity. Insecurity is man-made. Those behind it are in the what? In the system. The cabals in Tinubu government will rise soon. Saboteurs are in Tinubu's government, so the president must be watchful. Oh my God. The Northern are plotting coup against him. Political coup is coming against Tinubu in 2024. Tó ẹ̀yin ènìyàn mi, ṣé wá rí ìdí tá a fi ń sọ fún yín wípé Yorùbá Nation la fẹ́? Ṣe rí ìdí tá a fi ń pariwo fún yín pé òmìnira ara wa la fẹ́? Ẹ̀yin náà ẹ wò, ẹ wo ìran tí bàbá wa Primate Ayọ̀délé tún rí, tí àwa ò tiẹ̀ ní gbà kó dé 2027 ká tó jàjà ara wa. Àwa ò ní gbà kó dé 2027 ká tó sọ pé a fẹ́ mọ́. Kó tó dé 2027, àtẹ̀ tí ń pínyà, torí pé àwa gan ti ń rí o àrídájú pé Yorùbá Nation ló lè ṣe. My people, àwa gan ti rí àrídájú pé àwa gangan gan náà la lè ṣe. Àwa ló tọ́ sí, àwa lẹni tó tọ́ sí. Ẹ wo, ẹ jẹ́ kí àwa Yorùbá Nation, ẹ jẹ́ ká lọ. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ tún máa wò tẹ Àtìkù tún wá again. Ah, irọ́ o, a ò ní gbà. Ẹ wo, a ò ní gbà. Ẹ̀yin ènìyàn mi, èyí tí àjẹyà ti tó. Ẹ jẹ́ kí ó go viral. Please let this message go viral all over the world. Let them know that Yoruba Nation is what we want. Let them know that no retreat, no surrender until we achieve our aim, until we achieve our goal. That is when we can rest. Bí bẹ́ẹ̀ kọ́, ọlọ́lá jùlọ Chief Olóyè Sunday Igboho, ẹ wo, the only thing tá a fẹ́ lọ́wọ́ ìjọba ni they should free Chief Sunday Igboho, because he is not a slave, he is a freedom fighter. Kò kí ń ṣe ẹrú, ẹni òmìnira ni. Ẹ fún wọn ní òmìnira wọn. Èyí tí wọ́n sá tó, ẹ fún wọn ní òmìnira wọn. Àwa Yorùbá Nation là ń pariwo wípé òmìnira Olóyè Sunday Igboho la fẹ́. And make sure what you give us our freedom, because we deserve our freedom. We are sick and fucking tired of this stupidity. Ìwà wèrè yìí ti sú wa, a ò ṣe mọ́. My people, in as much as possible, share this thing, share it all over. Let them know that we Yoruba, it is what we want, it is what we need, it is our right. So my people, onto this channel next time again, we see you again. We are using this opportunity to tell you that ó dàbọ̀.